Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Adélàgbàdé ò ẹ̀ máa wọlé. Mọ́gàjí ilé wa. Gbogbo ilé Agbọ́lágadé. Máa wọlé máa máa sí i. Port Harcourt connection. Santa òyà o. Ṣèlú pé wọ́n lè lè lé wọ́n bá. Máa bọ́ wọ́n sì máa wọlé Abọ́lájí. Abọ́lájí. Ọdún sọ́ńtà mi. Ẹ jẹ́ kí sọ́ńtà ó ṣeré yẹn fún mi. Ìdí àbá pẹ̀lú àti máa inú yẹn tẹ̀lé. Ẹ jẹ́ ń kí sọ́ńtà. Ọmọọba sọ́ńtà. Aláṣẹ sọ́ńtà. Sọ́ńtà ibẹ̀ sẹ́ńtà. Port Harcourt náà ti wá o. Ìyá mi máa wọ bàbá wa. Abọ́lájí. Mọ̀tà tí wọ́n jí bọ́lá. Abọ́lájí láti Canada. Canada connection. Toronto connection. Ìyá mi ni ẹ̀gbọ́n tàbí ní abẹ́. Abẹ́ni tó bá ní káwọ́ ní àyàtọ̀ ẹ̀fẹ́. Sọ́ńtà wọ́n lè lè lé wọn bá. Ìṣẹ̀lẹ̀ pé wọ́n wà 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 wọ́n rí. Gbogbo ọ̀nà tó ní báwọn náà wọ́n wà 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 wọ́n rí. Sọ́ńtà gbogbo tí ó ṣe fọwọ́ bò ògbó tèmi. Ọlọ́jì náà máa gbẹ́sẹ̀ ní ìkọ̀ọ̀kan mú kì. Mo sì ń ṣeré sọ́ńtà lọ́wọ́. Ìyá mi máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan Abọ́lájí. Alias máa kó kó ṣe màmá gbójú bọ́lá. Ẹ̀gbọ́n tí tó olúwa ẹ̀gbẹ́ngà àkànní. Òṣè mo dúpẹ́. Àbúrò sàkọ́dá látọ̀gbìn Bọ́lájí. Ẹ̀gbọ́n jẹ́ túmọ̀nì àkànní nígbẹ́ ọ̀gá. Sọ́ńtà èmi lẹ́ni àṣírò pé kò lè pàgọ́. Ọṣọ sọ́ńtà mi. Àbí bọ́lá ni ẹ máa wò lẹ́. Nígbà ìyàwó fàjà. Àbí bọ́lá ìyá mi ò ṣe. Ìyàwó fàjà. Canada connection. Oṣù sọ́ńtà. Oṣù sọ́ńtà. Sọ́ńtà àríwẹ̀yìn. Akíndẹ́rù ọ̀rọ̀. Ìwọ máa jẹjẹ lọ fẹ́mi náà mú mi. Sọ́ńtà àríwẹ̀yìn. Àbínú ọ́fíìsì kò sí bọ́ bàjẹ́. Ìwọ máa jẹjẹ lọ fẹ́mi náà mú mi. Mo sì ń ṣe sọ́ńtà. Mo dúpẹ́ adé yọ. Ọmọ tàbí mọ̀kùn Island ní Dublin. Àwọn Thailand ọ̀rẹ́ èèyàn ti ní àkọlé olóògbé. Bó ti ṣe sọ́ńtà fún sọ́ńtà arábàlọ́lá mi àti aláyé nìyí. Àwọn tí Port Harcourt wọ́n gbé mi wọlé mi lójijì.
Gbogbo bí ojú ẹ̀já. Abọ́lájí ìbèbí. Ẹ̀gbọ́n tàbọn ní mi gbẹ̀ngà. Màmá bọ́ sì máa wọlé Abọ́lájí. Ọjọ́ ìṣẹ́ sísá mi mú. Ìlẹ́dùnkún mọ̀nà wọ́n mọ̀ dáadáa lọ́jà o. Ọlájídé oṣó Lájídé ní mọ́fì. Jẹ̀ṣẹ̀rẹ̀ ìyá mi. Ayé fọ̀nká lẹ́lẹ́ẹ̀mejì. Lọ́nà tí àmọ́ gbogbo ṣìyà Bọ́lájí. Bọ́lájí láti tòótọ́. Oṣù aláàgọ́ tó ń jẹ́ sílẹ̀ ẹ̀yìn kan. Èèyàn tèmi àkàndé olóògbòjò tí kò ti kó. Ìgbọ́ntè ìgbọ́ntè. Abọ́lájí bá tọ́jú ọ̀la abẹ́ mi. Sọ́lá mi ká òbí àbẹ̀mí. Ayé tèmi àkàndé àbáṣe aṣáájú. Sọ́lá mi ká òwò ọmọ dáadáa làbẹ̀mí. Mọ́tà tó ní kókó sómi o. Mọ́tà tó ní Susanna mi o. Mọ́tà lálẹ́ wájú mi ní fàájì mi. Ìyá tó bí sí ní ọ̀ bàbá mi o. Mọ́tà tó lọ àtọ́ òbí ṣùgbọ́n. Ọmọ tàdé kùn ní Ìbàdàn. Àbúrò sí màmá kò fọwọ́ sí. Abọ́lájí. Abọ́lájí ìyá mi. Onílé alágbàlá àfin Ìkẹjà. Èmi sì dé ẹ̀bẹ̀ mo lọ ṣayé. Ìyẹn nílé ìyá mi, Abọ́lájí. Ní tíyàrá ní Ìkẹjà. Ẹni ta lọ́nà ní ìbàjọ́, my sister. Mo jẹun tí mo fẹ́ o, ìgbà tí mo wọlé. Mo mu tí mo fẹ́ o, ìgbà tí mo wọlé. Mo jókòó sórí síyá tó wù mí o. Mo wá ṣe bí ọba nílé Abọ́lájí. Màmá kókó sì tó jẹ́ Abọ́lájí. Abọ́lájí ìyá mi ò ṣe, ò ṣe. Ẹni àṣírò pé kò lè pàgọ́ o. Màmá kókó sì tó fún mi, Abọ́lájí. Mọ̀tà tí gbọ́njú bọ̀ láṣọ fún mi. Màmá kókó sì tó fún mi. Dúdúdúdú sami ni. Ẹ̀yin actress ẹ máa ń lọ ẹ̀ máa gbọ́. Látòrí Akínọlá. Akínọlá mi lọ sí ẹ̀yọ́. Ìjọ ni mo ní bẹ́ẹ̀ mi. Ìyẹn wù mí àjí ìgbòye. Tóbi lórí princess mi. Princess máa wọlé. Ọmọge Victoria. Tóbi lórí Kóredé. Kóredé náà ara wa ni. Kóredé bẹ́ẹ̀ ni òkè bá mi kí. Mo fẹ́ jí Ọlájídé. Ọlájídé ní mo fi. Èèyàn tèmi Àkàndé olóògbòjò. Ọlájídé ní mo fi fẹ́ bá mi kí. Àlàyé ńlá. Àwọn tí náà kọ́kọ́ lọ́sẹ̀. Àná mi kọ́. Igbó tí wàá tán mi kọ́. Ẹ̀gbọ́n bá mẹ́sì mi kọ́. Ọlá tó jíde. Ọmọ ṣiṣẹ́ débẹ̀. Tó tó dẹni tó ń fowó ṣeré. Akínọlá dúpẹ́ ẹ̀ máa wọlé. Máa tọ́jú súlẹ̀. Aláwọ̀ tó ń jẹ́ súlẹ̀ mọ́nà. Èèyàn takínọlá mi gbẹ̀gẹ́lẹ̀. Ìdí àtúbọ̀ ẹ̀ máa wọlé. Àjẹsì mi ńlá. Àjẹsì, àjẹsì mi ńlá. Ìdí àtúbọ̀ ẹ̀ máa wọlé tó lọ sí.
Ojú kan wọ́n fi ìjọba pẹ̀tẹ̀pẹ̀tẹ̀. Mo fọ́, mo fọ́, mo fọ́, mo fọ́, mo fọ́, mo fi kò káyé jẹ́. Èmi káyé jẹ́ mi jẹ́. Mo fọ́ fún ẹ mọ̀ fi. Mo fọ́ fún ẹ mọ̀ fi. Mo fọ́ ẹ mọ̀ fi. Mo fọ́ fún ẹ mọ̀ fi. Pálá lẹ́wọ́ ẹ̀, ìgbó láṣọ ẹ̀, ẹni tí ọlọ́pàá mú tó lówó gbá oró, owó gbá lọ. Ó ṣàtì ìyẹn sẹ́ṣọ̀n mi. Ó ṣàtì ìyẹn sẹ́ṣọ̀n mi. Ó ti yẹ sẹ́ṣọ̀n mi. Ṣé ìṣeré bọ̀dẹ̀ lẹ́lẹ̀ yìí máa ń tẹ́? Jẹ́ nínú bọ̀dẹ̀ lẹ́lẹ̀ yìí máa ń tẹ́? Alákẹ́tọ̀ mi máa ń tẹ́. Ọ̀nà àmúlẹ̀ máa wọlé ẹ̀yà kan ní. Ẹgbẹ́ ọkọ̀ ti lọ sí lẹ́sùn ní àkànní. Ọ̀ bàbá ti sáyìn látòmí àkànní. Èèyàn tó ń sọ̀rọ̀ ìdí ìmúrú jì ní àkànní. Ṣé kò sẹ́gbẹ̀rẹ̀ sàrà tó dúró? Máa ṣe é lẹ́fọ̀ọ́ mẹ́lẹ̀lẹ̀ yìí máa ń tẹ́ o. Báńkì àbẹ́tòrò. Báńkì àbẹ́tòrò. Báńkì àbẹ́tòrò. Báńkì àbẹ́tòrò. Èèyàn ti dàjí foundation mi. Èèyàn ti dàjí foundation mi. Ẹ̀ẹ́ àṣẹ ìlọ́wọ́. Máa wọlé ṣálọ́ọ̀tì, àfọláṣàlẹ̀ ní ṣálọ́ọ̀tì. Báńkì àbẹ́tòrò. Máa wọlé aláàjì sáàmì jẹ́ níbi. Òṣèré báńkì bẹ́bí báńkì tó ta sánsán. Ayàtàdé tó sọ̀rọ̀ àṣìbọ́lá. Ayàtà tí mo rà ní ìgbà kí. Bó bá délé bá ń kàlà ẹ̀, ọ̀sùn bá jí bọ́lá o. Ó ṣe ọmọ òfin wà ní Lájídé, Ọlájídé mi ọ̀rẹ́ àfàgbọ́. Èèyàn tá kí ọlọ́gbìn kẹ̀kẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.